Adébíàtìndé, Roches of Doris, ìṣẹ̀ṣe làgbà.
Eriwoyà, eriwoyà, eriwoyà. Àyàgbó, àyàtọ́, ọmọ eriwo sí pé àkó ọ̀sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé kí wọ́n wá bá ní ṣe. Pẹ̀ẹ́ ni wọ́n ó túká, ọ̀kọ̀ọ̀kan ni wọ́n rìn. Adífá fún èkúté ilé tí lọ́ọ̀rẹ́ ja oníkàmọ̀gún lógun. Ẹbọ làwọn ní ó rú, ẹbọ làwọn ní ó ṣe. Oníkàmọ̀gún sì gbẹ́bọ ń bẹ, ó rúbọ, ó gbèrú, ó tèrò, ó yin àwa, ó yin Ifá. Ifá yin Elédùmarè ọba Ọlọ́run. Ǹjẹ́ pẹ́ẹ́ ni wọ́n ó túká o, ọ̀kọ̀ọ̀kan ni wọ́n rìn. Èkúté ilé tí lọ́ọ̀rẹ́ ja oníkàmọ̀gún lógun. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè. Ifá yóò gbé wa lékè ká fi ṣẹ́gun gbogbo àwọn ọ̀tá á rẹ́yìn òdì o. Gbogbo àwọn tí wọ́n ń fojú fẹ́ni pátápátá, òní á ṣẹ́gun pátápátá. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure and enable us to be able to overcome all obstacles, all enemies, all those who lay in wait, who want to prevent us from achieving success. The way a feline would attack its prey and totally eliminate and alienate it, Ifa would empower us to be able to annihilate and eliminate all those who attack us, who want to stand in the way of our progress and success. Bí oníkàmọ̀gún bí wọ́n ṣe ró oníkàmọ̀gún lágbára lọ́jọ́ wọn ni, bẹ́ẹ̀ ni Ifá yóò lò wá lágbára o, tí á ya àwọn ọ̀tá wa pẹ́rẹpẹ̀rẹ, tí wọ́n ó túká, tí wọ́n ní lè gbérí mọ́ tẹbítẹbí, tìrantìran. Ogun tí a bá wá ṣẹ́ kò ní gbérí ní ayé àwọn ọmọ wa o, kò ní gbérí ní ìran wa. Àtèmi àtẹ̀yin á rí ilé ayé gbé, á rí ògo wa lò pẹ́pẹ́pẹ́ nínú ìdùnnú, nínú ìfọ̀kànbalẹ̀, nínú ìlera, nínú ajé àti ire lọ́pọ̀lọpọ̀. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún. Ire o!
Adébíàtìndé, Roches of Doris, ìṣẹ̀ṣe làgbà.
Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.